Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àgbáyé ńlá mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ìbẹ̀rùbojo lórí ti ìkọlù tàwọn agbésùmọ̀mí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí ikọ̀ ọmọ ogun nílẹ̀ wa. Àjọ NADECO ti wí fún Ààrẹ Buhari láti fi ipò ààrẹ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Gumi ti fi ọ̀rọ̀ léde pé àwọn Fúlàní kọ́ ni agbésùmọ̀mí o, ṣùgbọ́n ó kàn jẹ́ wípé níṣe ni àwọn darandaran ni wọ́n ń bá àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣiṣẹ́. Àjọ SERAP ti wí fún Buhari láti pàṣẹ kí orílẹ̀-èdè Niger dá ₦1.4 billion padà láti san owó ASUU. Lórí àfikún owó oṣù, ìjọba àpapọ̀ yọ ifáfitì ìpínlẹ̀ kúrò nínú ìpinnu wọn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti fi ojú àwọn afurasí bíi 45 hànde ní ìpínlẹ̀ Ondo. Ó yá, nínú ìròyìn amúlùúdùn, àwọn ajínigbé agbébọn ti tú àwọn òṣèré orí ìtàgé méjì tí wọ́n jí gbé sílẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ó ṣeé ṣe kí iléeṣẹ́ amóhùnmáwòrán BBC tún fi àwọn fọ́nrán míì tí ń ṣe àfihàn agbésùnmọ̀mí léde. Lórí ẹ̀sùn yíyọ kíndìnrín, Ike Ekweremadu yóò wà ní àhámọ́ títí di oṣù kẹwàá. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles yóò máa kojú Cristiano Ronaldo ti Portugal nínú aré bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook yín kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, kẹ wá fèròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ, ìyẹn ló ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sórí aago yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà wa gan òun lè máa já sí. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ìbẹ̀rù bojo ìkọlù àwọn agbésùmọ̀mí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí olórí nínú ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí. Ilé Ìgbìmọ̀ Aṣòfin nílẹ̀ wa ni wọ́n ti kọjú ìbẹ̀rùbojo sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa báyìí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá nínú ètò ààbò nílẹ̀ wa látàrí ìkọlù èyí tó ń wáyé ní Àbújá. Ẹni tí ń ṣe ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ wa, ìyẹn olórí ẹni tí ń ṣe olórí pátápátá, ìyẹn Ahmad Lawan, ni ó ti pe ìpàdé pàjáwìrì kan èyí tí ó jẹ́ wípé gbogbo àwọn olórí ikọ̀ ọmọ ogun pátápátá ni wọ́n ń bẹ níbẹ̀. Àwọn tí ó jẹ́ lẹ́nu lọ́rọ̀ nínú ètò ààbò nílẹ̀ wa ni wọ́n wà níbẹ̀, tó jẹ́ sì jẹ́ wípé wọ́n pèsè ètò ààbò fúnlẹ̀ yìí. A gbọ́ wípé olórí ikọ̀ ọmọ ogun, ìyẹn Lucky Irabor, òun bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹni tí ń ṣe olórí tòun ti adarí ológun, ìyẹn Farouk Yahaya, àti olórí ikọ̀ ológun ti àwọn orí omi, ìyẹn Awwal Gambo, àti olórí ikọ̀ ọmọ ogun ti ojú òfurufú, ìyẹn Ọládàyọ̀ Àmọ̀wó, àti bẹ́ẹ̀ sì rèé. Àtúgbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún ti àwọn ọlọ́pàá, ìyẹn tí ẹni tí a mọ̀ sí Usman Baba, òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olórí àjọ DSS, ìyẹn Yusuf Bichi, òun náà wà ńbẹ̀ pẹ̀lú olórí ẹ̀ṣọ́ ara ẹni láàbò ìlú, ìyẹn NSCDC, òun náà wà ńbẹ̀, ìyẹn Ahmed Audi. Bẹ́ẹ̀ sì rèé, olórí àjọ tí a mọ̀ sí ti ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn Ahmed Abubakar, náà wà ńbẹ̀ pẹ̀lú. Ìròyìn tẹ̀síwájú wípé ẹni tí ń ṣe alága fún ikọ̀ èyí tí ó ń rí sí ti ìgbìmọ̀ àti fífọ̀ léde nílé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè yìí, ìyẹn Benjamin Kalu ni ó ti sọ̀rọ̀ síta báyìí wípé ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún ti panupọ̀ wípé àwọn yóò fi ẹ̀rọ ìkálẹ̀ káàkiri gbogbo ìlú Àbújá láti máa fi ṣe ojúlalákọ̀ọ́fín sọ́rí fún ètò ààbò ní ìlú ọ̀hún. Wọ́n tẹ̀ wájú wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ni àwọn yóò gbájúmọ́ báyìí. Bẹ́ẹ̀ ẹni tí ń ṣe Benjamin ọ̀hún wá rọ àwọn tó jẹ́ elétò ààbò pátápátá láti jígìrì síṣẹ́ wọn láti rí wípé wọ́n ṣe iṣẹ́ dáadáa. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán ọ̀hún.
Continue to live in fear. And with that in mind, the leadership of the Senate earlier today held a closed-door session with heads of security agencies over the disturbing trend of insecurity in the country. During the meeting, President of the Senate Ahmad Lawan described the situation as frightening, stating that a lot more needs to be done. He said the worrying situation has caused a sharp decline in the economy as the country is unable to attract foreign direct investment and the oil sector is failing due to oil theft. In his response, the Chief of Defense Staff said issues of security must be seen from a collective perspective as the military remains committed to finding a lasting solution. He insists a lot has already been done to ensure they improve on the security architecture of the country, and no stone will be left unturned in ensuring the safety of lives and properties. In attendance at the meeting were the Chief of Defense Staff, the Inspector General of Police, Comptroller General of the Civil Defense, Director General of the National Intelligence Agency, and the Director General of the Department of State Services. And in a related development, the Inspector General of Police, Usman Alkali Baba, has ordered massive deployment of additional police operatives and operational assets within the FCT. The IGP gave the order during the Force Management Team's meeting at his office while receiving general security updates on the nation. According to a statement from
Àjọ NADECO ti wí fún Ààrẹ Buhari láti fi ipò ààrẹ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àjọ NADECO, ìyẹn National Democratic Coalition, ni wọ́n ti ń pe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Muhammadu Buhari, láti tètè kúrò nípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀-èdè yìí, látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn wípé kò kájú òṣùwọ̀n kan pẹ̀lú bí ó ti ń ṣe àìbìkítà fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa àti ẹ̀mí àwọn ènìyàn. Bẹ́ẹ̀ wọ́n tún fi ẹ̀sùn kàn wípé níṣe ni ó ń ṣe ìwà ìnákùná, ìyẹn wípé ó ń ná owó ní ọ̀nà tí ò tọ́. Bẹ́ẹ̀ àjọ ọ̀hún tẹ̀wájú nínú ìwé kan èyí tí wọ́n fi léde wípé àwọn fi ọwọ́ sí, bẹ́ẹ̀ àwọn fi gbogbo ara sí bí àwọn èèyàn ti ń gbé ọ̀rọ̀ wọn káàkiri ẹnu wípé kí wọ́n yọ ẹni tí ń ṣe Ààrẹ Muhammadu Buhari kúrò gẹ́gẹ́ bí ààrẹ látàrí gbogbo àwọn ìwà èyí tí ó ń wù àti àwọn bó ṣe ń kọjú ìwà àìbìkítà sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa. Àjọ ọ̀hún wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ ọ̀hún níbi tí wọ́n ti ń sọ wípé ìgbésẹ̀ kankan ni ààrẹ ò tí ì gbé lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí ti dún mọ̀húrú mọ̀húrú mọ́ ààrẹ ọ̀hún. Bẹ́ẹ̀ tí wọ́n sọ pé àwọn yóò jí ààrẹ gbé tó ń ti El-Rufai, ṣùgbọ́n tó dùn àwọn lọ́kàn púpọ̀ wípé ààrẹ kò rí ìgbésẹ̀ kankan gbé sí ọ̀rọ̀ náà. Wọ́n tẹ̀wájú tó sì nàka àléébù sí àwọn tó jẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin lólẹ̀ yìí wípé àwọn náà kọ̀, wọ́n dákẹ́ rọ́rọ́, wọ́n sì ń wò láì gbé ìgbésẹ̀ kankan sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àti yíyọ ààrẹ Buhari kúrò nípò. Wọ́n tẹ̀wájú nínú ìròyìn ọ̀hún wọn nígbà tí wọ́n fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ètò ààbò ètò ìdìbò èyí tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀ yìí, ìyẹn 2023, òun gan ló ti fi hàn wípé ó ṣeé ṣe o kí ó má wá ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Wọ́n ní pé nígbà tí ìlú bá ń dàrú báyìí, tí gbogbo wàhálà ń ṣẹlẹ̀ ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ níbi tí àwọn agbésùnmọ̀mí ti ń ṣọṣẹ́, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí ètò ìdìbò lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ kó má wáyé o. Wọ́n tẹ̀wájú wípé bí ìlú yìí bá tún tẹ̀wájú báyìí pẹ̀lú gbogbo ohun tí wọ́n là kọjá yìí, ó ṣeé ṣe kí ogun abẹ́lé kó tún ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ kí àwọn ẹ̀yà mẹ́yà kí wọ́n tún pín láàrin ara wọn. Wọ́n tẹ̀wájú wípé orílẹ̀-èdè Nàìjíríà kò yẹ kó máa lọ báyìí o, bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kí nǹkan míì tí a kò rò tẹ́lẹ̀ kó ṣẹ̀. Gumi ti fi ọ̀rọ̀ léde pé àwọn Fúlàní kọ́ ni agbésùmọ̀mí o, ṣùgbọ́n wọ́n kàn jẹ́ àwọn tí wọ́n ń bá àwọn agbésùmọ̀mí ṣiṣẹ́ lásán ni.
Onímọ̀ ẹ̀sìn Islam kan, ìyẹn Sheikh Abubakar Gumi, ni ó ti pé àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ni wọn kì í ṣe Fúlàní, ṣùgbọ́n wọ́n rán àwọn tó jẹ́ darandaran níṣẹ́ gẹ́gẹ́ bí àwọn tí yóò bá wọn ṣiṣẹ́ ni. Sheikh Gumi ọ̀hún ló sọ ọ̀rọ̀ náà jáde nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan, ìyẹn ní ilé-iṣẹ́ amóhùnmáwòrán kan nílẹ̀ wa, níbi tó ti ń wí pé ṣẹ́rí àwọn tó jẹ́ darandaran yìí ni wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí wọ́n sì ń gba owó oṣù. Ó tẹ̀wájú wípé ṣẹ́rí àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n rán àwọn tí ó jẹ́ darandaran ọ̀hún níṣẹ́ láti bá wọn ṣe àwọn iṣẹ́ èyí tó le púpọ̀. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ṣẹ́rí àwọn tí ó ní ṣe àwọn tí wọ́n pè ní darandaran ọ̀hún ni wọ́n kọ̀ dàbí òjíṣẹ́ tàbí ohun ẹni tí a lè pè ní ọmọọṣẹ́ fún àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí Boko Haram ọ̀hún. Gumi wá ní wípé ṣẹ́rí àwọn tí a mọ̀ sí darandaran ọ̀hún ni wọ́n ń gba owó tó tó 50,000 níye lójoojúmọ́ lẹ́yìn tó bá ti ṣiṣẹ́ wọn. Àjọ SERAP ti wí fún Buhari láti pàṣẹ kí orílẹ̀-èdè Niger dá ₦1.4 billion padà láti san owó fún àjọ ASUU. Àjọ Socio-Economic Rights and Accountability, ìyẹn SERAP, ti wí fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, láti bá orílẹ̀-èdè Niger sọ̀rọ̀ láti dá owó tó tó ₦1.4 billion èyí tí ààrẹ kó fún wọn láti ra ọkọ̀ bọ̀gìnì bíi 10 ní ọjọ́ 3 sẹ́yìn. Àjọ ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ti rí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ òun ni ó ti dojú báyìí lórílẹ̀‐èdè yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn nígbà tí iléeṣẹ́ èyí tó ní sí ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná nílẹ̀ yìí ti fi ọ̀rọ̀ léde wípé lóòótọ́ ni ààrẹ Buhari ń fi ọwọ́ sí ìwé wípé kí àwọn fowó jáde, ìyẹn owó tí a mọ̀ sí ₦1.4 billion láti ra ọkọ̀ bọ̀gìnì bíi 10 fún orílẹ̀-èdè Niger. Ẹni tí ó léwájú fún tó sì jẹ́ mínísítà fún ti ọ̀rọ̀ ìṣúná lórílẹ̀-èdè yìí, ìyẹn Zainab Ahmed, tó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn ṣe bẹ́ẹ̀, wípé kò dẹ̀ ń ṣe àkọ́kọ́ èyí tí àwọn yóò máa ṣe náà rèé. Wọ́n àjọ ọ̀hún wá sọ wípé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ifáfitì gbogbo tí wọ́n ṣe tì wọ́n pa pátápátá lórílẹ̀‐èdè yìí, òun ló ń ṣe àfihàn wípé ààrẹ Buhari kò tiẹ̀ fi ìwà èyí tí ó kàn mí hàn, nítorí wípé ó tún rí owó tọ̀kùtọ̀kù èyí tó pọ̀ púpọ̀ tó sì kó fún iléeṣẹ́ kan láti ra ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì bíi 10 lọ fún orílẹ̀-èdè Niger, nígbà tí ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń kojú wàhálà tòun ti ebi òpàgbà fọwọ́wẹ́kẹ̀lé. Lórí àfikún owó oṣù, ìjọba àpapọ̀ yọ ifáfitì ti ìpínlẹ̀ kúrò nínú ìgbésẹ̀ wọn. Ọ̀rọ̀ ti hànde báyìí pé ó ṣeé ṣe kí wàhálà tí ń bẹ láàrin àjọ ASUU àti ìjọba àpapọ̀ fún tún fẹjú kẹ̀kẹ́ bíi ti àtẹ̀yìnjú tàtẹ̀yìnwá lọ, lẹ́yìn tí ìjọba àpapọ̀ ti wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìfowókún owó oṣù àwọn àjọ ASUU ọ̀hún ni kò ní kan àwọn tí àjọ ASUU èyí tó ń ṣiṣẹ́ ní ti ìjọba ìpínlẹ̀. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ìjọba lórí ètò ẹ̀kọ́, ìyẹn Ben Gong, ni ó ti fi ọ̀rọ̀ ọ̀hún léde wípé ìjọba àpapọ̀ kò lè pàṣẹ fún ìjọba ìpínlẹ̀ lórí ohun tí wọ́n yóò ṣe lórí ètò ẹ̀kọ́. Ìròyìn tẹ̀síwájú pé iléeṣẹ́ ìṣúná náà ti fi ọ̀rọ̀ náà fi léde wípé lóòótọ́ àwọn ti rí ọ̀rọ̀ náà èyí tó ń sọ wípé ìjọba ti ṣetán láti fi àfikún sórí owó oṣù gbogbo àwọn òṣìṣẹ́ tó jẹ́ ASUU pátá pẹ̀lú 100%. Ìròyìn tẹ̀wájú wípé ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà, ìyẹn alága fún ti àjọ ASUU ọ̀hún, ìyẹn Emmanuel Ọ̀ṣọ́dẹ̀kẹ́, tí ń ṣe ààrẹ àjọ ọ̀hún, tí wàá sọ wípé ìgbésẹ̀ ọ̀hún èyí tí iléeṣẹ́ èyí tí ó rí sí ètò ẹ̀kọ́ fẹ́ gbé yìí ni ó jẹ́ wípé kò bá àwọn lára mu. Ó tẹ̀wájú wípé ọ̀kan ṣoṣo ni àjọ ASUU ọ̀hún. Fún ìdí èyí, ohunkóhun èyí tí wọ́n bá fẹ́ ṣe fún àjọ ASUU tó jẹ́ ti ìjọba àpapọ̀ gan ni wọ́n gbọ́dọ̀ ṣe fún ti ìjọba ìpínlẹ̀ náà. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti fi ojú àwọn afurasí bíi 45 hànde ní ìpínlẹ̀ Ondo. Àwọn ikọ̀ ojúlalákànfí ń ṣọ́rí Ìyẹn Àmọ̀tẹ́kùn, ti fi ṣìkún òfin mú àwọn afurasí ọ̀daràn bíi 45 tí wọ́n sì ti fi ojú wọn hàn dé báyìí ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ ọ̀hún, ìyẹn Adétúnjì Adéyẹyè, ni ó ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ikọ̀ ọ̀hún ti ráwọ́ tó àwọn ọ̀daràn náà. Ó pé àwọn ṣiṣẹ́ pẹ̀lú àwọn tí ó jẹ́ ikọ̀ elétò ààbò míì láti ráwọ́ tó àwọn tó jẹ́ ọ̀daràn ọ̀hún. Ọ̀gá ọ̀hún ṣe àfihàn àwọn bíi mẹ́fà kan tó jẹ́ wípé níṣe ni àwọn ìyẹn ya wọ inú iṣẹ́ tó sì ya wọ inú iṣẹ́ kan tí a mọ̀ sí ìjínigbé, tó jẹ́ pé ìyẹn gan làwọn yàn láàyò gẹ́gẹ́ bí iṣẹ́ èyí tí wọ́n mú ní ọ̀kúnkúndùn. Ọ̀gá ọ̀hún tún fi ẹlòmíì hàn tí jẹ́ wípé àwọn yẹn wọ́n fi oògùn abẹnugọ̀ngọ̀ gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn létí wọn ni. Ọ̀gá ọ̀hún tẹ̀síwájú wípé àwọn yóò rí wípé àwọn tó dáàbò bo àwọn èèyàn, bẹ́ẹ̀ àwọn ráwọ́ tó gbogbo àwọn tó jẹ́ oníwà láabi àti àwọn tó jẹ́ wípé wọn kò ṣe ohun tó dáa ní ìlú. Ẹ wo díẹ̀
This appears to be another success story for operatives of Amotekun Corps in Ondo State, southwest Nigeria.
Stand easy.
45 suspects were arrested at different locations where they had made living difficult for people of the areas. Six of them are members of a notorious kidnap syndicate who hypnotized their victims before kidnapping them in Odigbo local government area of the state. Female members of the group are used as bait to lure unsuspecting victims to the ringleader, who is a herbalist.
We have today 45 hardened criminals arrested across the 18 local governments of Ondo State. We also have a group that specializes in kidnapping. They actually kidnapped a lady in Ore, but we were able to get the victim out alive without ransom, and we were also able to apprehend the suspected kidnappers. We have this across the state.
Some armed robbers who were arrested in Ore were also paraded by Amotekun Corps. Members of the group broke into a motorbike shop and carted away brand new motorcycles. Some suspects were also paraded for alleged snatching of motorbikes and attempted murder of some victims in Oba Akoko. The corps commander urged the people to join hands with security agencies to rid the state of criminals.
People using Okada to kidnap. We have cases here where they use some means, some spiritual means to hypnotize people that they carry on their Okada and they carry them to unknown destination. We have a case of one of them that specializes in killing Okada riders, taking over their Okada, dismantling and sending out of the state. We tracked him to Ore. From Ore, we arrested three of his accomplices.
25 out of the 45 suspects will soon be arraigned in court.
Bóyá nínú ìròyìn amúlùúdùn, àwọn ajínigbé agbébọn ti tú àwọn òṣèré orí ìtàgé méjì tí wọ́n jí gbé sílẹ̀. Àwọn ajínigbé agbébọn kan ni wọ́n ti tú àwọn tó jẹ́ òṣèré orí ìtàgé bíi méjì kan èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Enugu sílẹ̀. A gbọ́ wípé àwọn tí wọ́n jí gbé ọ̀hún ni a mọ orúkọ wọn sí Cynthia Okereke àti Clemson Cornel, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àgbógidì, ní èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Enugu. Àwọn agbésùnmọ̀mí ọ̀hún ní ìròyìn fi léde wípé wọ́n ti fi àwọn tí wọ́n jí gbé náà sílẹ̀. Nínú ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ń ṣe agbẹnusọ fún ti àwọn òṣèré ọ̀hún fi léde, ìyẹn Monalisa Chinda, ni ó ti wípé àwọn méjì ọ̀hún ni wọ́n ti gba ìtúsílẹ̀ ìyọ̀ǹda báyìí lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún lẹ́yìn tí Elédùmarè fi ọwọ́ tọ́ àwọn ajínigbé náà lọ́kàn. Ẹgbẹ́ ọ̀hún pé àwọn tí ń ṣètò báyìí láti gbé àwọn méjì ọ̀hún tí wọ́n jẹ́ òṣèré orí ìtàgé náà tí wọ́n sì jẹ́ gbajúgbajà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú èyí tó yẹ. Bẹ́ẹ̀ wọ́n dúpẹ́ lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún bí wọ́n ṣe túgbà wọn ní ìgbà tí wàhálà ọ̀hún ṣẹlẹ̀. Ó yá, nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ó ṣeé ṣe kí ilé-iṣẹ́ amóhùnmáwòrán BBC Tún fi àwọn fọ́nrán míì léde èyí tí yóò máa ṣe àfihàn agbésùnmọ̀mí. Bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣọ́ àwọn iléeṣẹ́ oníròyìn káàkiri lọ́wọ́ lẹ́sẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí èyí tó ṣẹ̀ pẹ̀lú Trust TV àti àwọn iléeṣẹ́ míì lórí bí wọ́n ṣe fi àwọn fọ́nrán kan léde léyìí tí ó ń fi àwọn agbésùnmọ̀mí hàn. Ní báyìí, ìròyìn ti fi léde wípé ó ṣeé ṣe kí iléeṣẹ́ BBC tún má dáhùn sí gbogbo ìkìlọ̀ èyí tí NBC fi ránṣẹ́ sí wọn. Ìròyìn tẹ̀wájú wípé báyìí iléeṣẹ́ ọ̀hún, ìyẹn BBC, ni àti gbọ́ wípé wọ́n sọ wípé ó ṣeé ṣe kí àwọn tó fi fọ́nrán míì léde. Ẹnìkan tí ó jẹ́ òṣìṣẹ́ nílé iṣẹ́ ọ̀hún ṣùgbọ́n tí kò fi orúkọ ara rẹ̀ sóde bí ó ti sọ wípé lóòótọ́ àwọn gbọ́ bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ń dúnkokò mọ́ àwọn tí ó jẹ́ ilé-iṣẹ́ ìròyìn pátápátá lórílẹ̀-èdè ọ̀hún. Wọ́n ní wípé ṣèbí iṣẹ́ ni àwọn kún ṣe ń tàwọn, àmọ́ nígbà tí àwọn ò ti wà ní abẹ́ àjọ NBC, àwọn yóò ṣiṣẹ́ tàwọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ó tẹ̀síwájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn tí ń tún ṣiṣẹ́ míì èyí tó jẹ́ pé láìpẹ́ yìí ó ṣeé ṣe kí àwọn fi léde o. Òṣìṣẹ́ ọ̀hún tí wọ́n nàka àléébù sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nípa bí wọ́n ti ṣe ń lo ọwọ́ agbára lórí àwọn oníròyìn gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ kíndìnrín, Ekweremadu yóò wà ní àhámọ́ títí di oṣù kẹwàá. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí nílẹ̀ wa, ìyẹn Ike Ekweremadu, ni ó ṣeé ṣe kí ó tún wà ní àhámọ́ báyìí títí di oṣù kẹwàá ọdún yìí lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án wípé ó fẹ́ yọ kíndìnrín ọmọ kékeré kan. Ìròyìn fi hàn pé ilé-ẹjọ́ tí ń rí sí ìwà ọ̀daràn ní United Kingdom, ìyẹn nílẹ̀ òkèèrè, ti sún ẹjọ́ èyí tí Ike Ekweremadu ọ̀hún jẹ́ lórí yíyọ kíndìnrín ọ̀hún síwájú títí di ọjọ́ 31 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Tí ẹ bá gbàgbé, Ekweremadu ní ọwọ́ bá tó ń ti ìyàwó rẹ̀, ìyẹn Beatrice, lórí ẹ̀sùn wípé wọ́n fẹ́ yọ kíndìnrín ọmọdékùnrin kan. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles yóò máa ta kàngbọ̀n kojú Cristiano Ronaldo ti Portugal nínú aré bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́. Ikọ̀ Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa wàákò báyìí pẹ̀lú ti Portugal níbi tí wọn yóò ti máa kojú Cristiano Ronaldo tí ń ṣe olórí ikọ̀ ti Portugal ọ̀hún. Ọ̀rọ̀ yìí ní àjọ NFF ti fi léde láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé àjọ náà, ìyẹn Mohammed Sanusi. Ìròyìn ṣe àfihàn rẹ̀ pé ààrẹ ọ̀hún yóò wáyé nínú oṣù kẹsàn-án, ìyẹn Sẹ̀tẹ́mbà ti ọdún yìí. Wọ́n pé àjọ NFF fẹ́ lo àkókò ọ̀hún láti rí wípé wọ́n ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìròyìn fi hàn wípé ààrẹ AFCON 2023 ni wọ́n ti sún síwájú di oṣù kẹta ọdún tó ń bọ̀. Sanusi pé ó pọn dandan kí ikọ̀ Super Eagles wá lo àkókò ọ̀hún láti pèrèdé, torí èyí gan ṣe pàtàkì fún ikọ̀ náà láti fi hàn wípé àwọn ṣì ń ta kàngbọ̀n láwùjọ. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì wa gbogbo, lórí ìkànnì YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kàn sílẹ̀, ẹ tẹ̀ sórí àgọ́ yín, ẹ pè wá. Yàrá ìpolówó ọjà àgàn òun lẹ́nu láǹfààní láti já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lórí ìbẹ̀rù bójó ìkọlù àwọn agbésùnmọ̀mí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí ikọ̀ ọmọ ogun ilẹ̀ wa. Àtúmọ̀wá fún yín wípé àjọ NADECO ti wí fún ààrẹ Buhari láti fi ipò ààrẹ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ má gbàgbé pàtó sọ fún yín wípé Gumi ti fi ọ̀rọ̀ léde pé àwọn Fúlàní kọ́ ni agbésùnmọ̀mí, ṣùgbọ́n àwọn darandaran ń bá wọn ṣiṣẹ́. Àjọ SERAP ti wí fún Buhari láti pàṣẹ kórílẹ̀-èdè Niger tún dá ₦1.4 billion padà, ìyẹn owó èyí tí wọn yóò fi sanwó fún ASUU.
Lórí àfikún owó oṣù ńkọ́, àmọ́ wá fún yín pé ìjọba àpapọ̀ yọ ifáfitì kúrò ti ìpínlẹ̀ nínú ohun tó jẹ́ ìpinnu wọn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti fi ojú àwọn afurasí bíi 45 hànde ní ìpínlẹ̀ Ondo. Àtúmọ̀wá fún yín nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú ti amúlùúdùn wípé àwọn ajínigbé agbébọn ti tú àwọn òṣèré bíi méjì kan sílẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àtúmọ̀wá fún yín pé ó ṣe kí iléeṣẹ́ amóhùnmáwòrán BBC tún fi àwòrán tí fi fọ́nrán míì hàn, èyí tí yóò fi àwọn agbésùnmọ̀mí tún hàn dé. Lórí ẹ̀sùn yíyọ kíndìnrín ńkọ́, àmọ́ wá fún yín wípé Ekweremadu yóò tún wà ní àhámọ́ tí di oṣù kẹwàá ọdún tí a wà yìí. Nínú ìròyìn aré ìdárayá, àtúmọ̀ fún yín wípé ikọ̀ Super Eagles yóò máa kojú Cristiano Ronaldo ti Portugal nínú ààrẹ bọ́ọ̀lù ọlọ́rẹ̀ẹ́. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí ìgbà mẹ́ta tó máa fi tòun tayọ̀ pàdé, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.